Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó mà wá ga o, ó mà wá gbẹnu tán kẹ́ o. Ó mà wá ga o. Why are you reporting my video? Why are you reporting my video? Why now? Tẹ́lẹ̀ wọn kémi lè sọ̀rọ̀ ẹnu mi tán. Mi ìfẹ́ wàhálà o. Mi ìfẹ́ wàhálà o. Buffalo, why are you reporting my video? Presi mi, ẹ gbà mí o. Buffalo is reporting my video. Presi mi, kí ló dé tí Gbéposí report video mi? Eh? Gbéposí, I hear you are a striker. Only striker ni o máa strike. Why are you reporting my video? Which of the one I did yesterday? Oh, yeah, 3 days. Is it yesterday or yesterday or let me send it. Let me share. Mo kàn rí tí Facebook fún mi ní notification pé we remove your video. But mo ti appeal, mo ti appeal. Ipe wọ́n ní it seems you are insulting someone, you are insulting someone in a bully way. Ah ah, mo wo pé odindi MHM International striker. Eh? Let me say, máa fi wọ̀nyí sìn, mò ń bọ̀. Ẹ jẹ́ screenshot ẹ̀ fún yín. N fẹ́ screenshot ẹ̀ fídíò yẹn lélẹ̀. Ẹ jẹ́ fún yín notification ó ń rí. Let me remove my picture and show you profusely photo. Mo ń bọ̀. Yes, see notification from Facebook. We remove your post. See why. Now let's see. Let's ọdún náà mo ti appeal. Ẹ rántí fídíò tí mo ṣe níjẹta on the 5 tí mo sọ pé wèrè gbajúmọ̀ ẹlẹ́dẹ̀ UK orí ń ta ẹ́. Wọ́n ní it seems it looks like you are threatening or harass others or targeted. But mo ti appeal, mo ti appeal, mo ti appeal. Ẹ má ò rí ọmọ dá padà. Bá ṣe ń gbé, bá ṣe ń gbọ́n lé ọkọ la gbọ́n lé àlè ẹ̀ agbọ́n lé àlè. Princess Ọláìtàwọ̀yẹ Alájà Àdùbí jẹ́ wá pa. Mo dẹ̀ ti fi gbé pé kí ló tó ń report video ẹ dandan. Ṣé ọ̀rọ̀ ẹnu mi ò dáa ni? Ṣé mo sọ̀rọ̀ púpọ̀ nu fídíò? Elizabeth Adémọ́lá pẹ̀sí mi ní àbà abẹ́ẹ̀rí. I no carry her picture o, I no carry her content o. You say you sabi talk, na you wan pull Lizzy Anjorin down. You say you go use mouth pull Lizzy Anjorin, and me never even talk. You dey report me say I dey bully you, I dey harass you. Wetin be this one like this? You see these people, they can give but they can't take. Ṣé ti rí wọn? They can give but they don't want to take. Gbogbo àwọn tó máa ń búyàn lórí social media yìí, you can give, you want, it's you that want to use your mouth to put people down, but you don't want people to talk to you, to talk about. Èmi ò rí eléyìí o. Lọ sọ pé àṣàbá omi, àṣàbá omi wọ̀ tí lé mi ìbọ̀ wọ́n mú mi, ọmọ Ọlọ́run kò lè sú mi, ṣeke ṣeke búlà àǹtí odindi bullying, odindi ẹni tó ń bully. Èmi ò dẹ̀ tí ì sọ̀rọ̀, mi ì dẹ̀ lè sọ̀rọ̀ ẹnu mi tán o. Ẹ dẹ̀ mọ̀ pé mi ì lápọn, mi ì náìsì rárá. Báwo Ifeoma James, how are you? Elizabeth Ademola, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ẹni tó ń bú odidi Lizzy Anjorin tó dẹ̀ mọ̀ pé mi ò lè sọ̀rọ̀ ẹnu tèmi tán, ẹ jọ, kí ló tó ń report fídíò mi pé mi harass òun? Ẹ́ Facebook sọ pé it looks like you are threatening or harass others or target them with content or message that shame or disrespect them. So ẹlẹ́dẹ̀ lè sọ pé èmi disrespect òun. Ẹlẹ́dẹ̀ UK, you must be kidding me. Mo hàn tí ẹ gbà mí kẹ́ ẹ. The video I did 3 days ago, ìwọ náà ló ṣe show tó sọ pé ó fẹ́ gbé péjì mi wálẹ̀. Mo dẹ̀ bọ́ta, mo ní kú ló máa pa ẹ́ tó bá gbé wálẹ̀. Ẹ jọ, kí ló tó wá ń report mi? Now you did not have, you know I will not carry people content. I use my mouth. Ẹ̀yin lẹ sọ pé ẹnu yín gbọ̀rọ̀, ẹ̀yin lẹ sọ pé ẹ saga, you are a kingpin. Ẹ̀yin lẹ joyè lórí social media saga. Ẹ̀yin lẹ believe pé ẹnu yín lè pààyàn. Àwa Tàdé lè sọ̀rọ̀ ẹnu wa tán, ẹ dẹ̀ tún report wa wétí pé àwa harass yín. Ẹ jọ, mélòó mélòó lẹ́nu mi? Ẹ́ Ìyá Ayétúndé Máyọ̀mí, ẹ gbà mí kẹ̀. Mélòó lẹnu mi tèmi harass èèyàn? Ṣé irú ẹnu, ṣé ọ̀rọ̀ tèmi ṣó yẹ kó dùn bí sí? Ọ̀rọ̀ ẹnu mi, ẹ ní sùúrù, ẹ tiẹ̀ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Ṣé mo lè sọ̀rọ̀ ẹnu mi tán? Ẹ̀yin fans mi, ẹ má parọ́. Ṣé z tẹ̀ ń wò yìí, ṣé ó lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán? Ẹ mo báǹkì, ẹ wo, ó report fídíò mi, ó sọ pé èmi harass òun, mò ń target òun, mò ń disrespect òun, mò ń shame òun. Ṣé èmi lè sọ̀rọ̀ gbogbo tóun ṣe fún Lizzy Anjorin? Kò yé ìyá ẹ, kò yé ìyá ẹ tó ń parọ́ mọ́ Lizzy Anjorin, ìyẹn ò ní wọ́n harass òun. Kí ló dé tó wá ṣóò tí mo ṣe fún ìjẹta ni o? Ìwọ ló ṣe update fún mi tó pè mí ní Z-Dog. Èmi ò report ìwọ torí èébú ẹ ò dùn mí. Jẹ́ kó máa bú mi, èébú òṣò, olófo ló ń bínú ológo, èébú òṣò. Jẹ́ kó máa bú mi, èébú òṣò, jẹ́ kó máa bú mi. Ẹ bá lọ ṣe ń kọ́. Ẹ jẹ́ kí n tẹ́ play Saheed Òṣùpá yìí, mò ń bọ̀. Ẹ jẹ́ n play Saheed Òṣùpá. Èmi ò rí eléyìí. Àlè iṣẹ́ ti rí, we remove your post. Mo dẹ̀ ní pé why? Mo tẹ̀ wá post tó remove ló bá di tí mo ṣe ń jẹta. Ẹ rí, ó ní tí mo ṣe ń jẹta. Òun rèé. Mo dẹ̀ ní wèrè gbajúmọ̀ ẹlẹ́dẹ̀ UK, orí ń ta ẹ́. Ó ní pé it looks like, ó report ẹ ni o. It looks like you threaten or harass others or target them with content or message that shame or disrespect them. But mo ti appeal, ẹ má worry, mo ti appeal. Now, nǹkan tèmi wá fẹ́ béèrè ni pé ẹ̀yin fans mi, ṣe ti rí sí pé àwọn tó sọra wọn di kingpin fracas, tí wọ́n sọra wọn di like King Kong fracas, tí ẹ̀yin ń bẹ̀rù wọn, ṣe ti rí sí pé nǹkan tó ń fún ẹ̀yin tẹ̀yin fi ń bẹ̀rù wọn yẹn, tẹ̀yin sá fún wọn yẹn, àwọn ò lè gbà á? Ṣe ti lójú ayé ń sìn? Mi ò tí ì ṣépè fọmọ ẹ̀, mi ò tí ì ranjú kankan kan, mi ò tí ì máa pariwo kò yé ìyá ẹ̀, mi ò tí ì fi oṣù kan ṣe show fún show. Tí wọ́n ka show tí mo ṣe fún Bísí, mi ò rò bí ó ti tó márùn. Bísí náà dẹ̀ ń bú mi lọ́dọ̀ ẹ̀. Èmi ò report Bísí torí èébú ẹ̀ ò dùn èmi. Tẹ́ bá ń gbọ́, kọ́ máa bú mi, èébú òṣò, olófo ló bínú ológo tó lórí social media lè bú yín mọ́ èébú yín mi ti ẹ̀ rí yín. I no go wash una, I no go wash una débi pé mo fẹ́ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Máa fa ọkọ mi mọ́ra, máa gbé laga sí lógo, máa fi yín kiss, má dẹ̀ wo Yorùbá film. Tí bá wo Yorùbá film, máa gbọ́ romantic movie. Òun lẹ ṣe rí pé èébú kò síbi tó ti lè blog mi, èmi ò kí ń rí. I no dey see am torí ẹ̀ kò dùn mí. Ìpàkọ́ ògbọ́sìtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́ dànù. Mẹ́ta, I'm the owner, rightful owner of my content. As you can see, beautiful soul like this. Do you see a hatred in me? Mẹ́ta, can't you see the way I and then get post ni? Àbí mẹ́ta? I should check my inbox. What happened in my inbox? Ẹnìkan send message sí mi pé wọ́n ti lọ ṣí page lórúkọ mi. Any page, anybody tó bá fi orúkọ mi comment anywhere tó lọ ṣe kínní, ikú oró lẹ máa kú o. Who is this one? You like to join others. I send link to you, you did not join, and you are still asking me you like to join others. Which others? Which link? Someone said MHM is flagging your page. They have opened another page in your name. They want to pull your page down, tighten your security, change your password to your email, and do two-factor notification. Gbogbo ìtẹ́ ń sọ yẹn, àwa la kọ́kọ́ ṣe first set ẹni tó kọ́kọ́ ṣe two-factor authentication lórí social media yìí. Àti page mi o, àti WhatsApp ni o, àti nọ́mbà mi ni o, àti kódà mo ṣe two factor authentication gan lórí ìfùrọ̀ mi. Ee, wàhálà ti wà o. Which link? Èmi open link? Na dey wine, na dey wine. No, ẹni sùúrù, ẹ̀yin fans mi. Ṣé mo lọ́rọ̀ lẹ́nu? Ṣé ẹ má parọ́, ẹ̀yin tẹ̀ ń wò wá, àtẹ̀yin warriors o, àtẹ̀yin fans z o, ẹ má parọ́. Ṣé mo lè sọ̀rọ̀ ẹnu mi tán?
Mo tẹ̀ fẹ́ kẹ́ comment. Ẹ̀yin fans mi, ẹ má parọ́, ṣé mo lè sọ̀rọ̀ ẹnu mi tán? Ẹ sọ̀rọ̀ o. Living room, ẹ jẹ́ kí n disconnect. Kí ló tè? Bedroom TV mo fẹ́, mi fẹ́ living room. Ṣé mo lè sọ̀rọ̀ ẹnu mi tán? Ẹ̀hẹ́n, mo hunt wọ́n tó lè rí mi tì. I am warrior náà rí mi tì. Ẹ̀gàn mi dògo, kò sì tó rí mi tì nú wọn. You are a jet, ọmọ jẹ́jẹ́ ni mí. Mi ò lè sọ̀rọ̀ ẹnu mi tán, mi ìlápọn. Gbogbo yín mọ̀ pé mi ìlápọn. Ẹ gbogbo yín lẹ mọ̀ lórí social media yìí, ẹ mọ̀ pé mi ìlápọn. Kí ló wá dé tó wá ń report èmi tí mi ìlápọn? Bísí tó lápọn, tó jẹ́ kí n kàn lórí social media, tí gbogbo èèyàn, gbogbo ayé ń bẹ̀rù ẹ̀, èmi gan bẹ̀rù. Ah, ẹ̀rù Bísí ń bà mí, ẹ̀rù Bísí ń bà mí, mi lè fèsì ẹ̀. Oh, ṣé irú èmi yẹn, èmi tí mo ń bẹ̀rù Bísí, ẹ̀rù Bísí ń bà mí, ṣé irú èmi ló yẹ kó máa report mi? Èmi tí mo bẹ̀rù ẹ̀, tí mo fẹ́, excuse me, èmi tí mo bẹ̀rù ẹ̀. Ah, Àǹtí Bísí, ẹ jọ̀ọ́, Àǹtí Bísí, mo ń bọ̀.
Genesis sani bẹ̀rẹ̀ ayé.
Òṣùpá dúró, a máa gbóṣùpá yìí o, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ pọ́n. Àǹtí Bísí, ẹ̀rù yín bà mí, ẹ mi lè fèsì, ẹ mọ̀ pé mi lè sọ̀rọ̀ ẹnu mi tán. Àǹtí Bísí, ẹ mọ̀ pé mo jẹ́ tù, ẹ̀rù yín bà mí, lè fèsì yín torí pé blogger yín ẹ gbéná sórí ẹ, ṣó yẹ kẹ́ flag mi? Ẹ bá mi bí Àǹtí Bísí kọ́ máa flag mi, mi lè sọ̀rọ̀ ẹnu mi tán, mi ti sọ̀rọ̀ tó wọn, mi ti balẹ̀ jẹ́. Àǹtí Bísí, Àǹtí Bísí, Àǹtí Bísí wín, Àǹtí Bísí wín, nǹkan tẹ̀ ń ṣe fún mi yóò dáa. Ẹ mọ̀ pé mi lè sọ̀rọ̀ ẹnu mi tán. Àǹtí Bísí wín, ẹ wá flag mi, ẹ wá lọ report mi pé mo bully yín, mélòó lára mi? Anyways, òṣùpá yìí máa fi dá lóhùn.
Exodus.
No be juju be that. Ẹ èèyàn odindi èèyàn tó fẹ́ mú Lizzy Anjorin wálẹ̀, tó mú gbogbo ayé wálẹ̀, ó wá jẹ́ pé èmi kékeré yìí, kéré mi tó bí dùn yìí, tí mi dẹ̀ lè sọ lẹ́nu mi tán yìí, lọ́ sọ pé mi bully àwọn tọ́lọ́ fẹjọ́ mi sùn fún social media. Ẹ bá ń bẹ̀ wọ́n o, Àǹtí Bísí, ẹ jọ̀ọ́ o, Àǹtí Bísí, Àǹtí Bísí, tẹ́ ẹ bá fẹ́ fọwọ́ gbọ́mọ sí, mi ò bully yín o. Tẹ́ ẹ bá fẹ́ tó kòrókòtò kòrókòtò, ṣé mọ̀ pé tí ló gun ayé tẹ́lẹ̀, wọ́n ti gbọ́mọ méjì lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí ìgbárùmọ̀lẹ́ gbẹ̀mí yín, ẹ má rí mi, ẹ má report mi mọ́ o. Mi ò lè sọ̀rọ̀ ẹnu mi tán o, mi ò lè sọ̀rọ̀ ẹnu mi tán o. Odidi ẹni tó fẹ́ gbé Lizzy Anjorin wálẹ̀, mélòó lára tèmi? Ẹ bá ń bẹ́ o. Ìyá lúkúlúkú bá ń ta àṣì àgùn alẹ́ àìtí sọ̀rọ̀ ẹnu atọ́nsì, ẹ ti report wa o, ipa ń bully yín, à ń disrespect yín, ìyẹn lẹ fi report mi. Orí ẹ̀ burú bẹ́gú tó ń lé wèrè, ìwọ disrespect àwọn tó ju ẹ lọ, ó yá wèrè.
Ẹni bó ṣe ń lọ kò ní dúró.
You cannot kill the messenger, you can only kill the messenger. Àbí báwo ló ṣe ń sọ? You cannot kill the messenger, àbí can kill, I don't know how bó ṣe ń sọ. Nígbà tẹ́ gbé péjì Lizzy Anjorin wálẹ̀, àwọn warriors lọ, wọ́n lọ. Ó ṣí péjì mi bá ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ like ẹ̀ gan, ẹ tún lọ follow ẹ̀ ní. Ẹ lẹ́ẹ̀ like èyí mẹ́sàn-án bọ̀, ẹ tún follow ẹ̀, ẹ tẹ̀lé lọ sí new page, ẹ lè mọ̀ pé ayé ń ṣe yín. Irú gbé pósìsì, èmi ò like ẹ̀, mo ti block ẹ̀. Kò bá ṣí page 100, mi rí kan tó ń ṣe torí ẹ̀ lọ́rẹ́ òṣèdè mi. Tókùbọ̀ Abọ́dẹ̀rìn, mo ti ṣàyà náà sí blocking. Kò bá ṣe ṣe kó bá ṣe, èmi ò rí. But ẹ̀yin ni máa rí pé ẹ̀ like èèyàn tó bá yẹ pé ayé ń ṣe yín, ẹ tún lọ follow page ẹ̀, ẹ bá nǹkan tó ń ṣe, ayé yín ti bàjẹ́. Pic tó ń tún ayé mi láǹfààní, tèmi fi ń nímọ̀ ìjìnlẹ̀, màá wá sọ pé oṣù mi ò gbóṣù pamọ́ o, mo wá fẹ́ lọ máa gbọ́ àwọn alágànná èèyàn, àwọn agánnigan tó jẹ́ pé ọ̀rọ̀ wọn ò add value sí life mi, ọ̀rọ̀ wọn kò kọ́ mi bí máa ṣe lólé ayé mi, ọ̀rọ̀ wọn ò wọ. Màá wá fi oṣù yìí tí máa fi wo ẹ̀yin wèrè alágànná ẹ̀. Mo máa ń gbọ́ òṣùpá, mo máa ń pick point, mo máa fi ń tọ ọkọ̀ ìgbésí ayé mi. Tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù yín bá ní sí ọmọ àgbà ní ó ń wí kíní kan, mo ń kọ́ àwọn ọ̀rọ̀ kan wà ládọ̀dọ̀ òṣùpá náà tí mò ń mú pọ́, tí mò ń múlò, tí mò ń join ẹ̀ mọ́ ìta ti kọ́ ń lé. So ẹ wá imagine kí wá fi rí àwọn ọlọ́pọlọ tó da ilé ẹ̀, tó yẹ pé àwọn ìmọ̀ ìjìnlẹ̀ dókítà orin, àwọn orin tó ń kọ, ó ń fúnyàn ní ìkọsẹ̀ àti lólé ayé ẹ̀. Màá wá fi wọ́n lè máa lọ máa jókòó ti alágànná, àwọn aláwòkù, àwọn tó ti ya wèrè pé ọ̀rọ̀ ẹnu àwọn yẹn lèmi fẹ́ gbọ́. Ẹ̀yin tá bá wà àdìtẹ̀ síra àwọn yẹn, ẹ̀yin gan ti lágànná.
Ní.
Ẹ̀ máa turn around bó tiẹ̀ lọ́kọ pẹ̀lú bó ṣe gbọmọ lọ́wọ́ ẹ̀, life ẹ̀ máa turn around. Kí ló tó ń report video mi jẹ́jẹ́ mi? Mi ò dẹ̀ plan láti ṣe show lálẹ́ yìí. Adémi, Adémi, kí ni mo ṣe sọ fún ẹ? Mo ní ká wá sùn àbí kò tí mo sọ fún ẹ kọ́ nìyẹn? Mi ò plan láti ṣe show. Mo kàn wá pé kí n tẹ fóònù mi, mo wá rí sí Facebook sọ pé "We remove your video." Mo wò pé fídíò lẹ remove, pé kí ló ṣe? Mi sọ̀rọ̀ báwọn ibi tí mo ti play orin ni. Èmi ò mọ̀ pé àti láàrú àbí kí ló ń pè olóòlò report fídíò mi pé mò ń harass òun, mò ń bully òun, mò ń disrespect òun. Mo dẹ̀ wò pé ah, fídíò náà dà? Ṣé fídíò tí mo sọ pé òòṣà ló fẹ́ kó bá tó fi gbọ́mọ ẹ? Ẹ́ kí ni mo dẹ̀ tí ì sọ ń bẹ̀? Mi ì dẹ̀ tí ì sọ tẹnu mi tán, mi ò tí ì sọ̀rọ̀ ẹnu mi tán. Ẹ́ èmi àǹtí bó sọ pé òun ní fèmí létí njọ ẹ̀ njọ́ tí wọ́n kọ́ ṣe ṣòfin, ó lóun ní fún mi létí ipe ọ̀gá tèmi tó ń rán èmi iṣẹ́ lòun máa bá ìyẹn Lizzy Anjorin. Ṣé Lizzy Anjorin wọn tó rán mi iṣẹ́ ni? Kọ́ wọn rán mi iṣẹ́ bí wọ́n ṣe ń rán òun iṣẹ́ lórí péjì ẹ̀ nìyẹn, because ọ̀gá lèmi láyé ara mi. Ẹ wá claim, wá lọ ń report video mi. Ọ̀gá ni mi láyé ara mi. I'm a boss on my page since 2017. Làwa náà ti ń ṣe program láti ṣí page wa. We have been doing program here. Yèyé Mẹ́sàn ti exist before that time, but àwa náà ti exist láti 2017 lórí social media tá ti ń sọ̀rọ̀, táwọn èèyàn dẹ̀ ń gbọ́, èèyàn méjì mẹ́ta tó ń follow wa, tó ń gbọ́ wa, tó fà dọ́jọ́ tèmi. Torí àtẹnujẹ ni wọ́n ṣe lọ ṣe ẹrú lábẹ́ Yèyé Mẹ́sàn. Ó lọ ṣe ẹrú nìyà. Èmi dẹ̀ kọ́ mo kó báyìí, èmi kọ́ mo sọ pé kò tún má lóyà tó bá ibi tó ti ń ṣe ẹrú tó ń rí jẹ díẹ̀díẹ̀, tó ń pọ́n ilé, torí wọ́n ń pọ́n ilé lórí social media kó tó di pé Lizzy Anjorin dé. Ẹ́ kò sẹ́ni tó ń pọ́n ilé lórí social media, kò sẹ́ni tó ń súnmọ́ ẹ kọ́rọ̀ Yèyé Mẹ́sàn tó dé. Ọ̀rọ̀ Yèyé Mẹ́sàn dé dé nìyẹn. Ọlọ́run tó wá fẹ́ jẹ́ kí woman ẹ turn life around. Ìwọ ló sọ pé orí ẹ ti gbàbọ̀dì, orí ẹ burú. Ó dẹ̀ sọ pé òkè sí ìsórí ẹ ti burú, orí ẹ ò kì í ṣe àtórí ṣe. Yèyé Mẹ́sàn sọ̀rọ̀ àwọn di àtórí ṣe ooo, àtórí ṣe, orí ò gbọ́dọ̀ burú o. Yèyé Mẹ́sàn lọ sọ̀rọ̀ àwọn darí torí ṣe tó fẹ́ torí àtórí ẹni tí ò sún wọn ṣe. Wọn mọ̀ pé orí tó bá ti burú tẹ́lẹ̀, tó ti dógùn, igba epo àti igba kọ̀ọ̀kan kọ̀ọ̀kan irin ò lè scrub ẹ̀. Ẹ́ adẹ̀rí Yèyé Mẹ́sàn, àwọn náà dẹ̀rí wọ́n gbà pé àtórí ṣe lélẹ́yìn, wọ́n ti fẹ́ bá àtórí ẹni tí ò sún wọn ṣe, orí ibi sí tí ò sún wọn ṣe o. Àdẹ̀ mọ̀ pé orí burúkú tó lẹ́gí mọ́ ti jẹ́ kó orí ò ní gba títún ṣe. Ẹ́ wá report mi, Yèyé Mẹ́sàn àtórí ṣe, wọ́n dẹ̀ yà gba torí ṣe wọn, wọ́n dẹ̀ yà gbé lọ síwájú. Yèyé Mẹ́sàn ya gbé orí tó fẹ́ tún ṣe, wọ́n yà pé ṣe bí wọ́n lo gbórí ẹ̀ lẹ̀ káwọn bẹ̀rẹ̀ tún ṣe. Ó dà, wọ́n dẹ̀ gbórí wọn lọ síwájú, wọ́n dẹ̀ wórí mi tó fẹ́ tún ṣe. Lovers Yèyé Mẹ́sàn là wá, supporters ẹ̀ ni wá. Ìyàn míì pé kọ́ ṣe nǹkan tí ò dáa, ká má ní pé ah, Yèyé Mẹ́sàn o, ẹ̀ṣọ́ kù díẹ̀ káàtó, àbí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀, bọ́ bá máa bínú lọ́ máa bínú. But tá bá máa sọ pé a fẹ́ bá wọn, a fẹ́ correct wọn, a ò ní gbé wọn wá sórí social media ká wá correct. Ìwọ tó bá ti mú ẹ correct èèyàn lórí social media, ó fẹ́ ká yé wá fún ni. Yẹ́kọ̀ tí mo sọ yé yín, ó fẹ́ ká yé wá fún ni. Ah, Yèyé Mẹ́sàn, ẹ ṣe báyìí o, ó kù díẹ̀ káàtó, behind the camera la máa ṣe. Adé yanjú ẹ̀, because àwọn náà tó ń ṣe kan, wọ́n lè má mọ̀ sáì dá, torí nǹkan tó kọjú sẹ́ ìlú gángan nílé ayé, nǹkan tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lọ ẹ̀wọ̀n ẹlòmíì. Ṣó ti yé? Ó dẹ̀ bọ́ta nìyẹn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú ẹni ẹlẹ́ni. Adẹ̀ ní ó ti tó, má bú wọn. Ó dẹ̀ máa náà, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú wa. Wọ́n á tàgé orúkọ mi, Zainab Mustapha kóró gbá lẹ́nu ẹ̀. Tí bàbá títí ẹ bá dúró tọ̀wọ̀, ìwọ onírọ̀ṣọ́mọ ọ̀dọ̀ nílé bàbá olówó. Ó gbọ́ pọ́n fèmí ṣọmọ ọ̀dọ̀ àwọn ìtàn ó tún wá ń report mi. Ẹdúná mélòó lára mi? Ṣé mo lè sọ̀rọ̀ ẹnu mi tán? Èmi tí mi lè sọ̀rọ̀ ẹnu mi tán, tó jẹ́ pé wọ́n máa ń bẹ̀ mí kí n sọ̀rọ̀ ni. Jẹ́tẹ̀ mi máa ń dúró, wọ́n máa ń bẹ̀ mí kí n sọ̀rọ̀. Tẹ́ bá bomi sí mi lẹ́nu báyìí látàárọ̀ dálẹ́, ibi tẹ́ fi sílẹ̀ máa ti bá iyọ̀ níbi tí a bá fi mí sí, mò ń ṣomi sí. Yèyé Mẹ́sàn gan máa ń bẹ̀ pé sí ẹ, mo ti gentle jù. Àti Bukky Jesse gan máa ń sọ pé, ah, sister mi, ẹ ti wá gentle jù. Tó kú bá Bọ́dẹ̀rìn gan confirm ẹ pé ọmọ jẹ́jẹ́ ni mí. Ẹ tó kú bá Bọ́dẹ̀rìn, bó ṣe jẹ́ ọ̀tá mi, ó sì máa ń sọ pé ọmọ jẹ́jẹ́ lọmọ sí màmá yẹn o, kò lọ́ ń bá yẹn o, kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán o, èyí tó máa fi bínú gan máa rẹ́rìn ni. Ẹ mi ìjẹ́ tí sọ̀rọ̀, wọ́n á report mi pé mò ń bully ẹ̀. Ó ga ọ̀.